Ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àdúrà wa pé ọjọ́ 2 lónìí o. Àdúrà ọlọ́jọ́ 7 t'Olúwa pa láṣẹ pé kí gbogbo ọmọ Yorùbá ó gbà. Ẹ̀wọ̀n kí mo ti máa ń sọ tipẹ́, èmi ò lólódì lẹ́nìkan o, èmi ò lọ́ta, ṣùgbọ́n òwe náà ló máa pọ̀ nínú ọ̀rọ̀ mi ní gbogbo ìgbà. Òwe ló máa pọ̀ nínú ọ̀rọ̀ mi ní gbogbo ìgbà. Èní ni àdúrà wa ló pé 2 fún àdúrà tá à ń gbà lórí ọ̀rọ̀ ilẹ̀. Tá bá sọ pé ilẹ̀, kí ni nǹkan tí à ń pè ní ilẹ̀? Bíbélì sọ̀rọ̀ nípa ilẹ̀, ìwé Ifá ó sọ̀rọ̀ nípa ilẹ̀, Alukuran ó sọ̀rọ̀ nípa ilẹ̀, débi wípé gbogbo ayé ló mọ̀ wípé nígbà tọ́lọ́run fẹ́ ṣẹ̀dá wa, ó rán àwọn màláìkà kan wá sóde ayé wípé kí wọ́n wá bu iyẹ̀pẹ̀ ilẹ̀ láti fi ṣẹ̀dá èmi àti ẹ̀. Bàbá màmá tó ń gbọ́ mi, ẹ jẹ́ kí àdúrà yìí kó wọlé bàbá Ọbásanjọ́, ẹ jẹ́ kó wọlé bàbá Tinubu, ẹ jẹ́ kó wọlé bàbá Sanwó-Olú, ẹ jẹ́ kó wọlé MC Olúọmọ. Kò ń ṣọ̀dọ̀ bàbá Ìgbòho nìkan ni kó lọ, ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ màmá wa Onítìrí níbi tó wà. Ẹ ò ní gbọ́ bí lẹ́nu mi sẹ́nikẹ́ni, mi ì dẹ̀ ní gbọ́ bí sẹ́nikẹ́ni láàrin gbogbo ẹ̀yin tẹ́ fi tọkàntọkàn tẹ́ fi rìnrìn àjò Yorùbá yìí tá fi wà lórí ẹ̀. Olówe lòwe máa yé o. Ọlọ́run àwọn màlẹ́kà kan wá gbàtà dé inú ìwé odù tó tẹ ilẹ̀ Yorùbá dó tí wọ́n lò gangan. Ẹ̀wọ̀n kí mo ti sọ fún wa wípé kì í ṣe wípé Bíbélì àbí Kúránù ni wọ́n fi tẹ̀lé Yorùbá, odù ni a fi tẹ̀lé Yorùbá. Ó dẹ̀ ti pẹ́, as far back as the 13th 12th centuries tí record ẹ̀ sì wà lọ́wọ́ àwọn àgbàlagbà. Oh my God! Ìwé odù mímọ́ ti ilẹ̀ Yorùbá ó jẹ́ kó yé wa wípé a pe àwọn kan ní àjíbàbà, a pe àwọn kan ní àjíbàbà, àwọn kan ní àjúbàbà. Àwọn wọ̀nyí ìran kan ni wọ́n lódù Ifẹ̀. A pe àwọn kan ní ìwàrẹ̀fà mẹ́fà. Àwọn wọ̀nyí ìran kan tún ni wọ́n lódù Ifẹ̀. Ẹ gbọ́ dáadáa, ọmọ Yorùbá la rán mi sí. A ò rán mi láti bá ọba jà, bá olóṣèlú jà, bá politician jà, tàbí láti follow any party. A rán mi láti gbàdúrà àti nǹkan tí mo rí kí n fi sọ̀rọ̀ síran Yorùbá ni, kí n dẹ̀ support ẹni tó bá gbé dáadáa dání pẹ̀lú àdúrà mi. À ní nǹkan kan o, àforí ọ̀fẹ́ Ọlọ́run àtẹ̀bùn tó fún wa. Àwọn wọ̀nyí ni wọ́n kọ́kọ́ tẹ ilẹ̀ ayé, ṣùgbọ́n kó tó wá náà, àwọn olú ọ̀run ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀rúnmìlà nípasẹ̀ ọ̀rọ̀ táwọn kan tó padà pè ní ẹ̀là ọmọ òyígíyigì. Mo gbàládùá lé ní o, gbólóhùn mẹ́ta ni mo fẹ́ sọ nírọ̀lẹ́ yìí. Aago 6 lọ ní ká fi gbàdúrà. Àwọn tó ń ṣiṣẹ́ ọjọ́, àwọn tó ń ṣiṣẹ́ wákàtí tá a wà yìí, lọ́lá àwọn oníwákàtí tá a wà yìí, àwọn aláago 6 ìdájí ló kọ́kọ́ máa gbé, wọ́n á gbé fún àwọn aláago 9, àwọn aláago 9 á gbé fún àwọn aago 12, àwọn aláago 12, àwọn wọ̀nyí ló ń ṣe ìpínyà láàrin ọjọ́. Àwọn ló máa gbé fún àwọn aláago 3, àwọn aláago 3 gbé fún àwọn aláago 6, àwọn aláago 6 wọ́n á gbé fún àwọn aláago 9 alẹ́, àwọn aláago 9 alẹ́ wọ́n á gbé fún àwọn aláago 12 òru. Àwọn táláago 12 òru yìí, àwọn ni wọ́n ń dá ọjọ́ padà sí ipò ọjọ́, àwọn ló ń ṣọ́jọ́, àwọn ló ń bá ọjọ́ rìn. Nígbà tí wọ́n ń sùn, àwọn ọlọ́run kan tí kádàrá rẹ̀ mú wáyé. Kádàrá tí a dẹ̀ mú wáyé kò ṣẹ̀yìn ilẹ̀. Á fi ilẹ̀ gbàdúrà léni fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Á fi ilẹ̀ gbàdúrà gbogbo ibi tí ọmọ Yorùbá wà, gbogbo ẹ̀dá tí a mú láti inú ìwọ ilẹ̀ yìí tó jẹ́ ọmọ Yorùbá àtàwọn tí ò gbàbọ̀dì fún wa nílẹ̀ Yorùbá, a gbàdúrà lónìí o, a sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, ogun àtẹ̀yìnjà kò ní wọlé yín. Bàbá màmá àtèmi àti ìwọ tó rá mi àdúrà yìí ṣe, ogun àtẹ̀yìnjà tó bá jà lọ́tún, tó bá jà lósì, ibikíbi tó lè nǹkó ti fẹ́ jà jákèjádò àgbáyé, ẹ gbọ́ dáadáa, ogun yìí kì í ṣe ti Yorùbá nìkan, ogun àgbáyé ni. Àwọn tó ń dájọ́ àgbáyé, 100 ọdún, hundred hundred years ni wọ́n máa ń dájọ́. Wọ́n máa ń pa ayé rẹ́ ni, wọ́n á pa ayé rẹ́, wọ́n á tún fẹ́ ṣẹ̀dá ayé míì. Wọ́n máa ń lo technology, wọ́n máa ń lo science, wọ́n ń lo physics, wọ́n dẹ̀ máa ń lo ọgbọ́n orí, wọ́n dẹ̀ máa ń lo ọ̀rọ̀.
Àwọn gangan ni wọ́n ń bá ìran Yorùbá jà. Ẹ gbọ́ dáadáa, àwọn ọmọ ẹ̀mí nìkan lọ̀rọ̀ yìí lè yé, gbogbo èèyàn kọ́ lọ̀rọ̀ tèmi lè yé. Ayé ń padà lọ sígbà ìwáṣẹ̀. Ẹ rí wípé àwọn tó tún jẹ́ ìlú òyìnbó náà, UK, àwọn tó tún wà l'Amẹ́ríkà, àwọn náà tún ti ń dọ́gbọ́n complain. Ogun Ukraine, ẹ má jẹ́ ń tàn yín, àtogun Russia, gbogbo ẹ̀ pátápátá ló ní ìtumọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí kọjá pé ẹ gbógun ti Ìgbò, ọ̀rọ̀ yìí kọjá pé ẹ gbógun ti bàbá Onítìrí, màmá Onítìrí àbí bàbá Ìgbòho. Ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ o. Gbogbo wa pátápátá lóníkàlùkù gbọ́dọ̀ ká dira wa bí òṣùṣù ọwọ̀, torí wípé kì í ṣèjà ẹnìkan ṣo. Ṣùgbọ́n a gbàdúrà, bó ti léhùn, bó ti léhùn, bó ti léhùn kí ogun náà kó gbóná tó, ìjìkíjì tó lè fẹ́ jà, bó ti léhùn kó gbóná tó. Ẹ rí 2023, ọdún wo la ti ń sọ? 2023 ní ìran Yorùbá náà ń ṣe kí ni? Wọ́n ń tẹ̀síwájú lórí ilẹ̀ tọ́lọ́run fún wọn. Oh my God, wọ́n ń tẹ̀síwájú lọ sí ilẹ̀ tí Ọlọ́run pèsè fún wọn, tí ogun ayé kógun ayé kan ò dẹ̀ lè dí lọ́wọ́. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa. Ẹni tí ò pariwo Yorùbá Nation léni, ẹ mọ̀ bàtà tí ń sọ, wọ́n ń padà bọ̀ wá pariwo Yorùbá Nation, torí pé kí ni? Ọlọ́run tó ń sọ̀rọ̀ kì í ṣe ènìyàn. Ó ń sọ̀rọ̀ nípasẹ̀ ẹyẹ, ó ń sọ̀rọ̀ nípasẹ̀ omi, ó ń sọ̀rọ̀ nípasẹ̀ igi inú igbó, ó ń sọ̀rọ̀ nípasẹ̀ afẹ́fẹ́. Ẹni tó bá kẹ́ etí nìkan ló lè gbọ́. Màmá, bàbá, mo gbàdúrà fún yín. Ogun akónilẹ́rú lórí ilẹ̀ ẹni, lórúkọ Jésù, nínú ayé mi àti ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ó lana. Oh my God, mi ò mọ̀ bóyá ẹ̀rá mi ṣe bùrọ̀dá. Àwọn wo ló fi ilẹ̀ gégùn wípé kí ìran èmi àti ẹ, ibikíbi tá a bá tẹlẹ̀ dé, wípé ká máa ráre níbẹ̀? Oh mọ́mì, ṣe ẹ̀rá mi ṣe? Oh God, daddy, àwọn wo ló fi ilẹ̀ gégùn? Ẹ̀yin tẹ́ ẹ nípa, mo mọ̀ pé inú àwọn kan kò dùn wípé à ń pe orúkọ Jésù lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, bíi ká kàn máa lo olúgbòhùn, bíi ká kàn máa lo ewé ẹyọ, bíi ká kàn máa ṣe tutù, ká máa ṣe bọ́ nìkan ló dùn máwọn ẹlòmíì. But a ò bá wọn jà sí. Bọ́lọ́run ṣe rán àwọn nìyẹn. Bọ́lọ́run ṣe rán àwa ni pé ká máa fi orúkọ ẹ̀ là ọmọ òyígíyigì, ìránṣẹ́ Elédùmarè láti ìgbà ìwáṣẹ̀, ká máa fi gbàdúrà, èyí tí ṣe Jésù Olùgbàlà aráyé. Ó dáa, mo gbà ládùúrà báyìí. Daddy, ṣe rà mí àdúrà ẹ ṣe. Ta lẹni tó sọ̀rọ̀ wípé ibi tí èmi àti ẹ bá tẹ ilẹ̀ dé láyé, nítorí nǹkan tí bàbá mi ṣe, nítorí nǹkan tí bàbá rẹ ṣe? Ta lẹni tó ti sọ̀rọ̀ sínú ilé yín lórí ilẹ̀ yìí wípé fún èyí tẹ́ ẹ ṣe nílé yín, àrọ́mọdọ́mọ yín, oh my God, tó dẹ̀ ti kàn ẹ́, tó ti kàn mí? Ó yá, àǹtí, mo gbàdúrà fún ẹ. Tó bá rí àmì àdúrà ìṣe, tó sọ pé ta ló ń sọ̀rọ̀, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé kò sẹ́ni tọ́lọ́run ò lè tẹnu ẹ̀ sọ̀rọ̀, tó gbàgbọ́ wípé àwọn oníṣẹ́ ńlá tí kì í gbénu létí àfi ọwọ́ kọ́, àwọn tó ń jẹ́ àlèmọ̀ndírí àlèmọ̀ndíwò, ó gbà pé wọ́n wà lóòótọ́. Nígbà tó bá ń sùn, àbó ń lọ bí iṣẹ́ ni, àbó jí ni, òun wẹ̀ lọ́wọ́, ibikíbi tó lè ń kó wà, tó o bá ń tẹ ilẹ̀, ègúnkégún tá a ti sọ sírùn ìran èmi àti ẹ wípé ibi tá a bá tẹ̀lẹ̀ díkára ni wá, wípé kí ẹ̀wọ̀n ènìyàn kan ṣiṣẹ́ làkàkà, ìgbà tó bá tó àsìkò láti jọrọ̀, bíi kọ́ dá ẹ̀mí wọn légbodò. Ah, bá a ṣe ń kí àwọn ọmọ ìyá wa tó ń gbàwẹ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ náà la tún ń kí àwọn ìdílé bàbá wa, bàbá Díyà, tí wọ́n jáde láyé láfẹ̀mọ́júmọ́. Ah, mo wá gbàdúrà fún yín. Ta ló sọ pé ìgbà tó bá tó àsìkò tó yẹ kẹ́ ẹ jẹun wàhálà tẹ́ ṣe láyé, wípé kẹ́ ẹ kọjá lọ lójijì, tàbí pé kí wọ́n fi yín bọlẹ̀, kó ta ẹ̀jẹ̀ yín sílẹ̀? Ìyá ìbàbá ìbọ̀dá ìsìsá àǹtí tó ń gbọ́ mi tọmọtọmọ tẹbí tara tí gbogbo ẹni tó fẹ́ ọ tọkàntọkàn, mo gbà ládùúrà, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ilẹ̀ fúnra rẹ̀ kó pè wọ́n níjà. Àdàbí tí kì bá ṣe pé inú ilẹ̀ láti mú àwọn náà jáde, àdàbí tí kì bá ṣe pé inú ilẹ̀ láti mú wọn jáde. Mo gbà ládùúrà lẹ́ẹ̀kan sí, a fi ilẹ̀ gbàdúrà. Gbogbo ọmọ Yorùbá níbikíbi tó lè ń kẹwàá, wọ́n ní ká gbàdúrà, wọ́n ní ká fi ilẹ̀ gbàdúrà. Àwa ò kọ́ ohun Olúwa o, a fi ilẹ̀ gbàdúrà. Ìwọ ilẹ̀, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, gbogbo ègún tí a ti gé sínú ẹ̀, ìní ló pé ọjọ́ kejì, wípé lórí ilẹ̀ wa kó máa kó wa lẹ́rú, wípé kí àwa ọmọ ká máa ṣiṣẹ́, kí ṣiṣẹ́ ṣiṣẹ́ kó máa dàbí aláìṣe. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Ohun Olúwa la gbọ́ ta fi tẹ̀lé ẹ o. A ò sọ pé ta ló ń sọ̀rọ̀. Elédùmarè, á fi ilẹ̀ gbàdúrà. Gbogbo tá a bá dáwọ́ níbikíbi tí a bá dé láyé, ká máa ṣàṣeyọrí níbẹ̀. Àwọn ẹ̀dá tó fẹ́ máa kó wa ní ẹrú lórí ilẹ̀ wa, ìwọ ilẹ̀, bẹ̀rẹ̀ sí ní takò wọ́n. Ìwọ ilẹ̀, bẹ̀rẹ̀ sí ní kọ̀ wọ́n. Tí ìwọ ilẹ̀ bá ti kọ ènìyàn, kò sí ní tó fẹ́ ṣe lórí ẹ tó fẹ́ ṣe rere.
Kò sí bí ò ṣe ní tẹ́lẹ̀. Bólóhùn ò ní jáde ńlé, òun wà nú àwẹ̀, tó bá sùn sórí bẹ́ẹ̀dì gan, orí bẹ́ẹ̀dì tó wà, ṣebí ilẹ̀ náà ni wọ́n gbé bẹ́ẹ̀dì lé. Oh God, inú ilé tí bẹ́ẹ̀dì yẹn wà ńkọ́? Ṣebí foundation ẹ̀ orí ilẹ̀ la ṣe lé. Gbogbo ẹni tó sọ wípé tìrantìran ẹ̀ wípé tó bá ṣì wà lórí ilẹ̀ kó má lè ṣe eré, a fi ọ̀rọ̀ tún ọ̀rọ̀ sọ, a fi ohùn tún ohùn rán níṣẹ́, ayé a fi yẹ̀pẹ̀ tún yẹ̀pẹ̀ ṣe. Mo gbà á ládùúgbà, gbogbo ibi tó ti lè sọ wípé kí yẹ̀pẹ̀ ilẹ̀ tàbí kí ilẹ̀ kó fi ní wá lára, ká gbé ká má lè gbé tán, kó máa dìjà, kó máa di aṣọ, kó máa di ogun láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, lórúkọ Jésù Kristi, ogun ọ̀run o, ẹ̀yin olú ọ̀run, ẹ̀rẹ̀ ìdànù kúrò lórí wa o. Bá a ti sọ lé ní kó rí bẹ́ẹ̀. Àwọn ìránṣẹ́ tọ́lọ́run lò bíi Màmú Onítìrí láti gbérù àdúrà ìkalẹ̀, lórúkọ Jésù, ẹ ò ní jẹ̀bi lórí ẹ o. Lórúkọ Jésù, Ọlọ́run tó rán yín á gboríyìn lórí iṣẹ́ yìí o. Lábẹ́ bó tilẹ̀ òun kó rí, afẹ́fẹ́ tó burú kò ní fẹ́ lù yín. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ti wá gbé ọ̀rọ̀ Yorùbá, mo kọjá lọ sórí bàbá Ọbásanjọ́, àwọn náà ṣe tiwọn. Kódà àwọn Afẹ́nifẹ́re, èmi ò fẹ́ gbọ́ nǹkan kan pa ẹnikẹ́ni. Gbogbo náà lọ sí nígbà táwọn náà tọ́ ní ipa lórí ilẹ̀ Yorùbá. Kódà gbogbo àwọn OPC, Ìbà Gani Adams, títí kan bàbá Ọ̀ṣọ́bà, Gbẹ̀ngà Daniel, I don't want to know, títí kan Dàpọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o. Bàbá Tinubu ni, Sanwó-Olú ni, Ìbà Gani ni, MC Olúọmọ ni, bàbá mi Májàsọ́lá ni. Ẹ gbọ́, àní ègún ọjọ́ pípẹ́ kì yóò gbérí lẹ́lẹ́kejì lólúwa sọ. Èmi ò fẹ́ mọ́rú afẹ́fẹ́ burúkú tí wọ́n fi bẹ èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀ tí wọ́n fi bẹ́ lọ́wẹ̀ torí wa nílẹ̀ Yorùbá pé ká máa jà, ká máa rojú tu ara wa, kọ́ ba lè máa kó wa lẹ́rú torí gold wa, torí àwọn nǹkan àlèmọ́nì tó wà nílẹ̀. Wọ́n fọgbọ́n sọ politics wọlé, wọ́n sọ ẹ̀sìn wọlé. Ìwọ ògbọ́n tèmi, mi ò gbọ́ tiẹ̀, mùsùlùmí ní mí, kìrìsìtẹ́nì ni wa, ò lè jọ ṣe. Àwọn dẹ̀ ń jalè lọ, wọ́n ń kólẹ̀ lọ. Mo gbà ládùúgbà láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, gbogbo ẹ̀dá tó torí wa gbarú àbọ̀dé báyìí kò tún ní yẹ wọ́n mọ́. Iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n ní ẹbọ apẹ́lẹ́bọ, èpè àtọ́ elépè, àṣàṣì apálásàṣì. Gbogbo yìí ni mo gbàdúrà fún o. Kì í ṣe Màmá Onítìrí nìkan, kì í ṣe camp Màmá Onítìrí nìkan ni mo gbàdúrà sí. Mo rán àdúrà yìí níṣẹ́ sí gbogbo camp ilẹ̀ ọmọ Yorùbá tó ń fi tinú tọkàn ṣe ọ̀rọ̀ bí ìtẹ̀síwájú ilẹ̀ yìí bó ṣe máa lójútùú. Mo gbàládùúrà wípé gẹ́gẹ́ bí ẹni tó ní gbàgbọ́ nínú agbára ọ̀rọ̀, nípasẹ̀ ẹ̀ la dá ayé, nípasẹ̀ ẹ̀ la dá ọ, la dá mi, lẹ́yìn àwòdà ohunkóhun, kò sóhun tó ṣẹlẹ̀ tó tà sí ọ̀rọ̀. Mo gbàládùá nípasẹ̀ ọ̀rọ̀, gbogbo apáta a máa yọ ayọ̀ ìṣẹ́gun, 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 a máa yọ ayọ̀ ìṣẹ́gun. Ẹnu báyìí ni àkókò ẹ ló fi kọ́lé, ẹnu báyìí náà ló fi tú o. Mo gbàládùá lórúkọ Jésù Kristi, gbogbo nǹkan tí a ti ṣe tó kù díẹ̀ kó wọnú ògo, èdè tí ń múyàn kéèyàn sọ wípé ó da ẹ̀fọ́ kanlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé lé oní gíláàsì jù bẹ́ẹ̀ lọ. Mi ò fẹ́ mọ̀ kájọ bàbá kan náà àṣàsí àwọn àjèjì. Ta ló sọ fẹ́ pé òyìnbó kì í ṣe àṣàsí? Ẹ lọ wo gbogbo àwọn tó ń ṣe bíríìjì, bíríìjì ńláńlá tó ń ṣe sórí omi ńláńlá, wọ́n á gbẹ́bọ, wọ́n á gbé tutù. Machine tí wọ́n ń lò tó fi ń ṣe bíríìjì yẹn, wọ́n á tún da ṣìnáàpù lé lórí. Oh my God, ìwọ wá dákẹ́, àánú ẹ ṣe mí. Ṣùgbọ́n fún wọn tó rí àmì àdúrà ṣe, lèmi gbàdúrà fún o. Gbogbo ẹni tó gbàgbọ́ nínú agbára ọ̀rọ̀ àti agbára májẹ̀mú ìpè, mo sọ wípé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, Olú ọ̀run ní dójú àdúrà tèmi àti ẹ. Bá a ṣe sọ bẹ́ẹ̀ ló máa rí. Mọ́mì, Olúwa ò ní dójú àdúrà tì yín. Dádì, Olúwa ò ní dójú àdúrà tì yín. Èyí tí a béèrè, Èdùmàrè ó mú wọlé àṣẹ láì àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Torí àwọn obìnrin, ẹ jẹ́ ká hallelujah yẹn pé méje. Hosanna, iye, the same thing. Ẹ wá sọ pé mo yè, mo yè, mo yè. Torí àwọn ọkùnrin, ẹ jẹ́ kí hallelujah yẹn kó pé mẹ́sàn-án. Are you ready? Are you set? Let's go. One, two, three. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ó yá, títí àwọn ọkùnrin. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo fún bàbá, ògo fún ọmọ, ògo fún ẹ̀mí mímọ́, ògo fún bàbá, ògo fún ọmọ, ògo fún Ọlọ́run mẹ́ta lọ́kan, ògo fún bàbá, ògo fún ọmọ, ògo fún ọba ayérayé. Mo kí gbogbo àwọn àtàdìjọ gbàdúrà yìí, a máa gbé sí ayọ̀, ó pé méjì lénìí. Wọ́n ní ká máa fi iyẹ̀pẹ̀ ilẹ̀, ká máa bù, ká máa sọ̀rọ̀ sí, ká dẹ̀ máa dálẹ̀. Wọ́n tó bá dẹ̀ fẹ́ mú lọlé, o lè mú lọlé kó lọ fi ṣàdúrà mọ́jú. Tó bá dòru, wàá tún padà síbẹ̀. Mo fẹ́ play voice kan kí n tó tẹ̀síwájú lónìí. Mo fẹ́ play voice kan. Ah, ó dẹ̀ wùn mí kí n rí voice yẹn play.
Ohun mi kí n rí voice yẹn play. Òmìnira ilẹ̀ Yorùbá, mummy, mo kí yín o. Ẹ̀yin náà, ẹ kú ìtẹ̀síwájú, à ń rọ́wọ́ ẹ̀yin náà o, mummy. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní dójú gbàgbọ́ tì wá. Lágbára Ọlọ́run, a ò ní ṣe lásán. Ní agbára Olúwa, ìmọ̀ta ò ní ṣẹlé wa lórí. Mo fàsìkò yìí kí Alhaja Simiat. Mo fàsìkò yìí mo fi kí Alhaja Aminatu. Mo fàsìkò yìí mo fi kí àwọn àti Alhaji wọn, Alhaji Shitu. Mo kí bàbá Moronfolú. Mo kí bàbá Ṣípa. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń wò wá, tẹ́ ń support wa, tẹ́ ń dá sí wípé kí iṣẹ́ Olúwa kó máa tẹ̀síwájú lórí ilẹ̀ Yorùbá, pé kójú má tì wá. Àtẹ̀yìn tẹ́ ní pé ká padà lọ bẹ̀rẹ̀ sí ní ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilé ọlọ́dẹ wa, bó tiẹ̀ jẹ́ pé a sì gbàgbọ́ pọ́lọ́run sì lò yín jù bẹ́ẹ̀ lọ. Kí n tó lọ sínú topic ọ̀rọ̀ mi lénìí, mo fẹ́ kọ́kọ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ lórí struggle yìí. Yes ma, mummy, mo èmi náà kí n mà ẹ ṣe gan. Ẹ̀yin náà ṣiṣẹ́, ẹ̀yin náà ṣiṣẹ́ takuntakun. Mò ń gbọ́ àwọn ọ̀rọ̀ yín, mo máa ń farabalẹ̀ jókòó ti message yín ni. Màmá mi á ní Bọ́lájí, mo kí yín mà. Bàbá Samuel Marcus, mo kí yín o. Ọlọ́run ní dójú gbàgbọ́ tiwa. Lágbára Ọlọ́run, a máa jọ share testimony lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ kan tí mo sọ ń sìn kí n tó máa tẹ̀síwájú. Bàbá Àlàó Tìjání, mo fẹ́ ká mọ nǹkan kan ní ojú òní tiwa o. Bàbá Abíọ́lá Dẹ̀yìnbọ̀, ẹ̀yin náà ẹ kú àdúrà o. Olúwa ló pàṣẹ ká gbàdúrà o. Olúwa ló pàṣẹ ká gbàdúrà o. A dẹ̀ ti bẹ̀rẹ̀ lénìí. Ẹ rí i pé a tún gbégbá ọpẹ́ gan lórí ẹ̀ ní ṣọ́ọ̀ṣì, tó dà mọ̀ pé a máa padà jójú ọpẹ́ lórí ẹ̀ ní lágbára Ọlọ́run. Tó bá tún di Sunday tó ń bọ̀, a tún máa jójú ọpẹ́. Màá dẹ̀ fẹ́ kí gbogbo yín dá sí, màá fẹ́ kẹ́ dá sí ẹ ní dá mi dá yẹn. Ẹ rí i pé a surprise yín lénìí, a ò jẹ́ kẹ́ ẹ mọ̀. A kàn déédéé lọ, a lọ fi ọ̀rọ̀ yìí, a fi gbégbá ọpẹ́ wájú Elédùmarè, ọba onímájẹ̀mú, ọba tí ò ní sọ̀rọ̀ kó má múṣẹ. Tó bá fi máa di Sunday tó ń bọ̀, a tún máa gbégbá ọpẹ́ again lágbára Ọlọ́run. Ó ti yé ẹ̀yin tèmi o, èmi ò sọ fún gbogbo èèyàn o. Ẹ̀yin tọ́lọ́run ń lò fún wa, lágbára Ọlọ́run, ẹ ò ní jábọ́. Ẹ jẹ́ n sáré padà wá sínú àwọn ọ̀rọ̀ díẹ̀ tá a fẹ́ sọ lénìí. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan, ẹ̀yin èèyàn mi. Message ti tèmi. One among our aims and objectives ní ilẹ̀ nínú bí májẹ̀mú tá a bọ́lọ́run dá ní májẹ̀mú Adúláwọ̀ Foundation táwa ń ṣe yìí, ó ní pé a ò ní ọmọ Yorùbá, ọmọ Yorùbá tó bá ti lè jẹ́ ọmọ Yorùbá, bó ti lè hùn kó gbọ́n tó, ó mọ̀ ṣe kò mọ̀ ṣe, tó bá ti lè jẹ́ ẹni tó ní ipa kan tó ti kórí nílẹ̀ Yorùbá, àwa ò ní bàjá. Ó wá débẹ̀, ó ṣìṣe o, ó débẹ̀, ó ṣubú o, ó débẹ̀, ó ṣe dáadáa o, àwa ò ní bàjá. A lè má lè máa yìn o, a lè má lè máa kí o, ṣùgbọ́n àwọn ò ní bàjá. Ṣùgbọ́n àwọn tá a rí wípé wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, a máa máa kí wọn. Wọ́n ní yiniyini kẹ́ni ó ṣèmí. A máa máa fàdúrà ránṣẹ́ sí wọn kó má rẹ̀ wọ́n, kó má sú wọn, torí gbà tá àwa ń rí wọn lára tiwa náà ń yá gágá.
Tí eégún bá jó, inú á yá atọ́kùn.
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ wípé Yorùbá náà máa ń sọ wípé tí eégún bá jóore, inú atọ́kùn náà inú á dùn. Ojú òní ti gbogbo ẹ̀yin ìyá yìí. Ah, àwọn màmá yìí, wọ́n ń fi kanra, wọ́n ń fi kanra ṣiṣẹ́, wọn ò sùn, wọn owó bó ṣe ń pín lẹ́tà ló ń pín ìwé. Bẹ́ẹ̀ kẹ́ làwọn kan yín mú, kò gbọ́dọ̀ dùn wá. Wọ́n yín mú bẹ́ẹ̀ náà lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams, wọ́n yín mú bẹ́ẹ̀ náà lórí ọ̀rọ̀ bàbá Májàsọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nǹkan tó ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ tó ń jà, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ ní pé ẹ mo dúró sórí fence, ibo ni mo dúró sí, títa ni mò ń ṣe, tí gbogbo ọmọ Yorùbá lèmi ń ṣe. Kò yé yín ni, ó sì máa yé yín. Ọ̀pọ̀lọpọ̀ politician tẹ́ ń bá jà, wọ́n sì ń padà bọ̀ wá pé Yorùbá Nation. Sample lẹ́kàn rí lẹ́nujọ́ mẹ́ta yìí táwọn kan sọ pé wọ́n fẹ́ gbèkú kí gbogbo ọmọ Yorùbá jọ ṣe bá sọ pé kò ní pẹ́, kò ní jìnnà, àwọn ará Èkó á sọ wípé ilẹ̀ wọn sẹ́, àwọn fẹ́ gbà lọ́wọ́ Nàìjíríà. A sì wà lórí ẹ̀, a sì wà lórí ẹ̀.
Ẹ máa wo ibi tó máa já sí. Ṣùgbọ́n báwo ni ò bá ti dùn tó tí gbogbo wa bá lè dìjọ fọwọ́sowọ́pọ̀ láti jọ ja ìjà yìí, torí ó kọjá ìjà ẹnìkan. Àwọn àjọ àgbáyé, ọdọọdún, hundred hundred years ló máa ń jẹ́ kí ìṣẹ̀lẹ̀ abàmì ṣẹlẹ̀, bíi kómi ya kó pàlú kan rẹ́. Technology ni wọ́n gbá débẹ̀ o. Bí kò sọ pé Ebola jà, ó pàlú rẹ́, bí kò ní kọ́lẹ́rà pàlú rẹ́, wọ́n á ṣàlọ́ fi bẹ̀rẹ̀ new dispensation pẹ̀lú another theory láti lọ gba history àwọn yẹn, káwọn yẹn má lè mọ̀nà padà sílé. Wọ́n á máa gbé information tí wọ́n lé wọn lọ́wọ́, wọ́n á fi sọ wọ́n dọ̀dẹ̀. Ṣùgbọ́n ojú ti là, ilẹ̀ Yorùbá ti àti tají, àti ṣetán ibi tá à ń lọ. A ti mọ̀ pé a ti wáyé, a máa padà níjọ́ kan náà ni. Ṣùgbọ́n ṣá, ọ̀tọ̀ lọ́jọ́ ẹni, ọ̀tọ̀ lọ́jọ́ ọlọ́jọ́, ọjọ́ ọlọ́jọ́, ìgbà onígbà wo wàá bá wọn lò. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń ṣàmì àdúrà, tẹ́ ń ṣe àbúrọ́kàsí, ọjọ́ ọlọ́jọ́, ìgbà onígbà, ẹ̀yin ò ní bá wọn lò. Ẹ gbọ́, kọ́ má fi nù wá, àmọ́ jẹ. O ò lè bí mi pé bo mo dúró sí. Ṣé wọn náà ń ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá? Tó bá ti jẹ́ pé òun ṣe dáadáa, màá gbàdúrà fún wọn náà. Ń tà rán èmi nìyẹn. I'm not being sent to come and criticize anybody. I'm being sent to come and inspire people, to come and motivate people, to come and support people with the gift of God in my life. Àwọn òyìnbó wọ́n wá bó ṣe máa wọlé. Ẹja sòótọ́ fúnra wa. Wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ti ń babọ̀ tipẹ́. Gbogbo àwọn tó bá dẹ̀ jẹ́ akíkanjú akọni láàrin wa tó bá ti gbérí, ẹ lọ farabalẹ̀ wò, ẹ rí pé wọn kì í pẹ́ tẹ́, wọn kì í pẹ́ kọ́ àbùkù, wọn kì í pẹ́ ṣubú. Ẹ lọ farabalẹ̀ wò. Oh my God, ah, ta ló ń pè mí? Ah, bóyá mo máa padà sórí program yìí. Ẹ jẹ́ n sáré round up, mo fẹ́ sáré lọ attend sáwọn kankan. Ẹ mọ̀ pé ní làdúrà ìpè méjì, ẹ dẹ̀ mọ̀ pé oúnjẹ tiwa nìyẹn, kì í sú wa, kì í rẹ̀ wá. Ohun tá a mọ̀ jẹ́ lẹ́gbẹ́dẹ́. Mo fẹ́ sáré tún lọ attend sáwọn kankan, ẹ jọ, kó lè dá náà ni, torí a fẹ́ jẹ́ kí ọjọ́ Sunday tó ń bọ̀ yẹn, a fẹ́ jẹ́ kó lógo ju tèní lọ. Bẹ́ẹ̀ ni, a fẹ́ kó lógo ju tèní lọ. Bọ̀ mo kàn ń sìn nǹkan tí mo sọ, mo kàn fẹ́ sáré sí wa nígbẹ́rẹ́ pàkọ́ ni wípé ẹ jẹ́ ká dẹ̀yìn lẹ́yìn pé ẹ Ọbásanjọ́ ò ṣe dáadáa fún wa, àwa ń ṣépè fún ẹ. Tinubu ò ṣe dáadáa fún wa, ẹ ó ṣèkà fún wa, àwa ń ṣépè fún. Níbi tá a bá dé, nǹkan tó fẹ́ kó máa ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ bàbá Ìbà Gani Adams ò ṣe dáadáa, àwa ń ṣépè fún ẹ. Bàbá Májàsọ́lá ò ṣe dáadáa, ẹ àwa ń ṣépè fún ẹ. Màmá Onítìrí ò ṣe dáadáa, ẹ àwa ń ṣépè fún ẹ. Ẹ jẹ́ ká wa stop ẹ, ẹ jẹ́ ká stop ẹ lọ́dọ̀ tiwa. Àwọn tí wàá fẹ́ stop ẹ, fún wọn lẹ́kọ̀ọ́ máa ṣe tiwọn bọ̀. Ní ọ̀dọ̀ tiwa, ẹ jẹ́ ká wa stop ẹ. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún everybody, ṣùgbọ́n ká máa fi lé lórí o wípé ẹni tó máa padà fáyé ní mí lára, ẹni tó máa padà fáyé ní ìran mi lára, ẹni tó máa padà fáyé ní wá lára lórí nǹkan tá a gbé dání, ogun Ọlọ́run má fààyè gbà o. Ká máa fi ṣàdúrà. Ẹ má wàá dárúkọ èèyàn. Ẹ gbọ́ dáadáa, ogun ló ń ṣe níjà, ìpè kì í ṣe ní mú. Wàláì sátì a máa borí tí ò ní pẹ́ mọ́, ṣùgbọ́n ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ rò kọ́ ní politics ń sìn, Yorùbá ò ní nǹkan kan mọ́ nílẹ̀ Nàìjíríà àfi bàbá Tinubu. Tinubu dẹ̀ rèé, orúkọ ẹ̀ ń rùn létí ọ̀pọ̀lọpọ̀. Ẹ fura sí àwọn nǹkan méjì yìí o. Mo fẹ́ dìde.